Ó jẹ́ ẹgbẹ́ tí mo like jùlọ nítorí pé àwọn náà lè ṣe, àwọn náà lè gbọ̀n ya wa nù, àwọn náà lè ṣe ohun gbogbo nínú ayé wa. Àwọn ọmọ jáde yunifásitì, mo lọ́mọ mẹ́ta ní yunifásitì tó ti jáde tí kò síṣẹ́, tí kò sí nǹkan kan. Rice dọ̀wọ́n gógó, kò sówó, kò síṣẹ́, kò sí nǹkan kan. PDP kọ́ bá wa ṣe o.
Ọmọ mi ti jáde yunifásitì láti 2009, kò síṣẹ́, kò sí anything. Mo dẹ̀ nígbàgbọ́ pé tÁtìkù bá wọlé, gbogbo àwọn ìyàwó Oyèfúsì yìí kan bá wọlé, changes á wà fáwọn ọmọ wa tí ò síṣẹ́ lọ́wọ́ ẹ̀. Àwa pàápàá tó jẹ́ pé from hand to mouth ní iṣẹ́ tá à ń ṣe, ìrọ̀rùn á dé bá gbogbo wa.
Ìgbà tí PDP fi ṣe election, nǹkan rọrùn, oúnjẹ gbogbo ẹ̀ bọ́. Nísìnyí, ó ti lágbára jù. PDP ni o, kò dẹ̀ máa tá tán síbẹ̀ ni.
Kò síná, kò sómi bọ́. Tí PDP bá wọlé, gbogbo wa máa lọ smoothly smoothly. Àfẹ́ àwọn jẹkújẹrẹ, àwọn tó lè tún ìlú ṣe tó gbogbo wa máa wà tá máa feel fine, òun là ń fẹ́. Tẹ́lá tí ọdún 4 ìyà ti jẹ wá, so onísà náà ń wá change tó gbogbo wa kó pẹ̀ kó lè lọ déédéé. Àfẹ́ APC mọ́, PDP ló lè ṣe. Ẹ jẹ́ agbárùkù ká gbé wọn sókè.
Abíọ́dún Oyèfúsì fún senator. Tá a bá fi àwọn èèyàn yẹn sí, ìyà wa dínkù ní gbogbo Alápẹ̀rẹ̀ yìí. Ibi tá a wà yìí, kò sómi láti bí oṣù 3, àrómi mu, àríwẹ̀, àríṣe nǹkan kan. Keg kan ₦50, 100. Ńgbà kan ní ká má dárúkọ ṣá, wọ́n promise pé àwọn á bá wa ṣe ọ̀nà, àwọn á ṣe kinní kan. Wọ́n dẹ̀ wá ń fẹ́ ká máa dìbò fún wọn ní wákàtí tí ò tiẹ̀ lè ṣeé ṣe. Torí ẹ̀ la ṣe sọ pé kí ẹni tó tó nǹkan sìn kó wá ṣe.
Àwọn senator wa, Abíọ́dún Oyèfúsì, Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́, kó gbé wọn débẹ̀. Bàbá wa náà tó dẹ̀ jẹ́ Àtíkù olórí oko, òun gangan, kọ́lọ́run kó jẹ́ kí èkúdà náà kó tẹ̀ wọ́n lọ́wọ́, because ayé ìgbà tí Jonathan wà ń bẹ̀, kò sí gbogbo àṣẹlẹ̀ kankan kan báyìí, kò sí níbẹ̀ mẹ́ta mú àmọ̀ pé àwọn èèyàn náà ló ṣọ̀tẹ̀ tó ọwọ́ tí Àtíkù wa wà yìí. Ọlọ́run kó ràn lọ́wọ́, kó jẹ́ kó rí ṣe ká débẹ̀, ká padà sí bí ó ṣe ti bí a bá ṣe tí ń lò bọ̀ látẹ̀yìn, jẹ́ pé kò sí problem for anybody. Kálukú ń jẹ, kálukú ń mu, ọjà tí kálukú ń tà, kálukú ń jèrè lórí ọjà ẹ̀. Kò sí pé bóyá má ṣù má tọ̀, má dúró síbí, má dúró sọ̀hún, kò sí gbogbo yẹn. So ní tí a tún ṣe lọ́wọ́, kọ́lọ́n jẹ́ ká tún kọ́lọ́n kó gbé wa débẹ̀. Gbogbo àwọn candidate wa, kọ́lọ́n jẹ́ kí gbogbo wọn wọlé, káwa náà ta wà lẹ́yìn wọn náà, káwa náà rí jẹ nínú ẹ̀, kọ́mọ wa tó kàwé kí gbogbo wọn ríṣẹ́, káwa ìyá náà, káwa náà wà òkè, káwọn daddy wa náà, kí gbogbo wọn náà, ibi tí kálukú ti ń ṣiṣẹ́ wọn, kọ́lọ́n jẹ́ kí ó máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀, kí Nàìjíríà kó rójú, kí ìlú tòrò.
Ìdí tí a fẹ́ gbọ́dọ̀ dìbò fún PDP ni pé bí bílù ṣe ń lọ ò yé wa rárá. Bí olórí wa ń sìn, ó ń jà fẹ́gbẹ́ kan ni, wọ́n jà fẹ́gbẹ́ kejì rárá. Wọ́n dẹ̀ ń snatch àwọn kan, àwọn kan kówó jẹ, àwọn kan kówó jẹ. Ọ̀dọ́ tí wọ́n gán kọ́, wọn ò rí ọkàn sọ sí yẹn. Ṣùgbọ́n àwa fẹ́ jà fún ẹ̀tọ́ wa kí bàbá lè wọlé padà, kó lè túlù ṣe padà. Ayé Jonathan, ara rice ní ₦6,000, àyè sí 15,000, 18,000. Kí ló dé?
Àdẹ̀ ńlá ti jà fún ẹ̀tọ́ wa ni. Ìtúrẹ́ ni mo fi ń bẹ gbogbo àwọn èèyàn wa pé kó yẹ ká dìbò fún Àtíkù wa kó wọlé, ẹ̀ tó tọ́ sí nìyẹn, mo dẹ̀ lóye ká fún.
Ẹ ti wọlé o, kọ́ yẹ kí a mọ bó ṣe lọ́nà kan pé kán fi wálẹ̀ ká gbogbo a máa ṣe yàmàyàmà ọ̀bọ̀ kan ṣe sí kẹ́bí rẹ̀ kó wà fún bá tó jẹ́.
Rọ gbogbo ọmọ Nàìjíríà kẹ́ fún PDP níbò. Ó ti sú wa, ìjọba kò sómi, kò sépo, kò síná, ọmọléèwé ò lè lọ léèwé, yunifásitì ó ti dowó gọbọi, gbogbo òṣìṣẹ́ kò síṣẹ́, gbogbo títì àdúgbò ti bàjẹ́, wọ́n ń pínwó láàrin ara wọn ni. Ẹ jọ̀ọ́, lọ́kùnrin lóbìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà, rọ̀ yín, ẹ bá dé agbègbè wa lálápẹ̀rẹ̀ ta wà yìí, kẹ́ẹ̀gì omi kan ₦50 là ń rà á, yàrá kan ₦4,000 lówó ná lóṣooṣù. Àwọn NEPA wọ́n làwọn jẹ gbèsè 120 billion, wọ́n lórí orí gbogbo ọmọ Nàìjíríà làwọn ti máa wá. Mítà tí wọ́n kà tí wọ́n ò kà, 50,000 náà ń gbé wá fún mítà kan. Tó o bá ti sanwó, ó di jíjá, a máa wà ní òkùnkùn. Ẹ gbà wá o, ẹ jẹ́ kí PDP ó ṣèlú. Kò sómi, kò síná, mẹ̀kúnnù ń jìyà, ọmọléèwé ò lè lọ. Gbogbo èèyàn, ẹ bá wa dìbò fún PDP.
The senator in waiting, Abiodun Oyefusi, Princess, a ní ṣe lásán o, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Senator wa, Ọlọ́run á gbé débẹ̀ o. Tó bá dẹ̀ gbé débẹ̀, wọn ò ní jọra wọn lójú o. Tó bá gbé débẹ̀, wọn ò ní jọra wọn lójú o. Ọlọ́run á dẹ̀ fún wọn ní okun àti agbára tí wọ́n máa fi ṣe ipò yẹn.
PDP! PDP! PDMP!
Ẹ ṣe gan.
Agbára Ọlọ́run, ìyẹn ọmọọba Abíọ́dún Oyèfẹ̀sùn, òun la fẹ́, torí gbogbo iṣẹ́ tó ti ń ṣe, a dẹ̀ dúpẹ́ fún gbogbo nǹkan tó ń ṣe, dúpẹ́ fún ìjáde wọn wípé wọ́n ti ẹ̀ rántí wa. Àwọn kan ti ṣe rí tí wọ́n rántí láti jáde báyìí.
The direction to the right path in Jesus' name. Amen. Á dẹ̀ ṣe é ṣe fún alágbára tó Ọlọ́run. Because ẹni tó wà ń bẹ̀ from the other part, Ọlọ́run ò ní jẹ́ kí ìyẹn wọlé o. Ọlọ́jọ́ ẹ̀mí ò ní jẹ́ kó débẹ̀ o.
Àmín.
In Jesus' name. Ẹni tó bá ń ṣe kí náà ti ń pè, tó bá ṣe àmì ń bí, tó bá ṣe kùsẹ̀yẹ ń bì, ó ṣe fún ẹlẹ́dàá ẹ̀ ni. Ó dẹ̀ máa jèrè iṣẹ́ tó bá ṣe, iṣẹ́ ibi tó bá ṣe, ó máa jèrè ẹ̀ ni. Bó ṣe máa rí nìyẹn, ó máa wọlé o lágbára tó Ọlọ́run.
PDP ló lè ṣe o. Ah, torí àfẹ́ kó tó kó wa lórúkọ ẹrú lẹ́lẹ́kejì, so PDP ni o. Àdẹ̀nú gbàgbọ́ pọ̀ máa wọlé lágbára Ọlọ́run.
Rí gbogbo yín lágbára Ọlọ́run, gbogbo alámájọrọ̀ ẹgbẹ́ o. Ẹ mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jọ ẹ má lẹ, ẹ má lẹ, ẹ má lẹ, ẹ má rí yín, ẹ má PDP. Ẹ jọ, ẹ jẹ́ ká fìfẹ́ ṣe iṣẹ́ yìí, ká ṣe é pẹ̀lú ìdùnnú. Lánàá, àwa tá a jọ wà meeting, ẹni bá wà ń bí ajẹ́rìísí, mo sọ fún yín pé àti Oyèfùsì o, àti Ramon o, àti gómìnà wa o, àti Ọlábísí o, pé kì í ṣe iṣẹ́ wọn là ń ṣe, pé iṣẹ́ ara wa ni o. Torí Oyèfùsì ò ní wá bá a jẹun lágbo Ìkẹtù o. Lánàá mò ń sọ fún gbogbo yín, Oyèfùsì ò ní wá bá a jẹun lágbo Ìkẹtù, even Oyèfùsì ò ní jẹun lẹ́kọ̀ọ́, àfi tẹ́ ẹ bá nídìí ìrànlọ́wọ́ lẹ́kọ̀ọ́ tó kàn lo connection pé ẹ jọ ẹ bá òun fún wọn iṣẹ́. Kò ní tó fẹ́ jẹun bí Àbújá ló ti fẹ́ jẹun o. Àwọn tèkó ń bí, gómìnà Èkó ń bí, wọ́n máa wojú àwọn pé kán sọ pé kán tètè ṣọ̀nà owó wọn, kán send owó sẹ́kọ̀ọ́ ni o. So iṣẹ́ ara wa là ń ṣe o. Ẹ jẹ́ ká ṣe ń ṣe, ẹ má wò ó níwò pé torí àwọn kan complain, gbogbo àwọn aṣọ àwọn jáde, wọn ò náwó. Mo ní ṣé owó tẹ́ fẹ́ ná jọ́ mẹ́ta yẹn ló tẹ́yìn lọ́rùn, àbí ká win, káwa tẹ̀ taste victory ní Àgbẹ̀kẹ́tù yìí? Mo sọ pé àtàwa àtàwọn APC tán bá pa wá pọ̀, àtò 1% àwọn voters, and àtàwa àtàwọn APC àtò jẹun Àgbẹ̀kẹ́tù yìí tán o. Àwa tá a jẹ́ olóṣèlú kán pa APC pọ̀ mọ́ wa, ká dúró lágbèkétu yìí, a máa jẹun àjẹyó tó máa ṣẹ́kù ni o. So ẹ jẹ́ ká Ìkòsí wà, Àgbẹ̀kẹ́tù wà, àwọn tàgbò yìí máa jẹun lágbò yìí, àwọn tí kò sí máa jẹun ní kò sí, àwọn tí so àti ẹ̀díra wa lọ́wọ́. Báwo bá já o, ohun tó wà nílẹ̀ ó tó pín. Báwo bá já, báwo bá já, ohun tó wà nílẹ̀ ó tó pín.
Ohun tó wà nílẹ̀ ó tó pín. Ẹ má jẹ́ ká jà o, ẹ má jẹ́ ká jà o, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la ó pa wọ́n lọ́pọ̀ o, bá ò bá jà. Ẹ má jẹ́ ká jà, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la ó pa wọ́n lọ́pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tá a bá rí àwọn tínú ń bí, ẹ̀yin obìnrin, ẹ̀yin nìyá wa o. Ẹ̀yin obìnrin, ẹ lọ́rẹ̀ẹ́ jà wá ọkùnrin lọ o. Ẹlòmíì lọ́rẹ̀ẹ́ mẹ́rin márùn o, èyí tí èèyàn lè mọ̀ àti tẹ́ ẹ̀ lè fi hàn yàn, ẹ compel wọn. PDP, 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 PDP.
Sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé òní mú ẹ sọ. Sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé òní mú ẹ sọ. Múni múni kì í mọ̀rìṣà. Sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé òní mú ẹ sọ.
PDP, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ káramọ́ṣẹ́ yìí, kẹ́dẹ̀ rí pé ẹ bá wọn tẹ́ bá rí pé ó ń bínú, ẹ bá wọn sọ̀rọ̀ kan ṣe, kẹ́ jẹ́ kó mọ̀ pé iṣẹ́ ara tiwa, iṣẹ́ ara tiwọn náà fẹ́ ṣe o. Títorí tẹ́ bá win, a máa ní access láti pé ẹni ń wáṣẹ́ kó ṣe. Èmi ò wáṣẹ́ ń sìn yín o, contract lè ń fẹ́ gbà o. PDP bọ́tà láwọn ọmọ tó ń wáṣẹ́ aláwọn ẹ̀gbọ́n kò ṣe nǹkan kan o. Nígbà tí kí lórúkọ Abíọ́lá ńṣe náà béèrè lọ́wọ́ Adédùbú ńbàdàn pé tán bá win, kí ló ṣe? Ó lépo ní mọ̀gbọ́n, contract lè ń fẹ́ gbà tó kò sí epo púpọ̀ lẹ́kọ̀ọ́. So òun lásẹ̀ sàbújá, èmi ò lásẹ̀ sàbújá. Contract ni mo lè gbà láláùsá. Iṣẹ́ alumínà ni mò ń ṣe, bọ́ndẹ̀ gbéṣẹ́ irin fún mi náà máa ṣe kí n ṣiṣẹ́, that's it. So ẹ jọ̀ọ́, ẹ tún Ọlọ́run, ẹ jẹ́ ká bí àwọn èèyàn.
Ẹ ká sọ bí o.
Èyí tá a rí lé ní ó dá a lójú pé àwa la ní kò ṣọ̀fẹ́, kò sẹ́nìkan tó ń bá wa dùn. Tí àwọn ará bíbá ní wọ́n ní agbára, Ọlọ́run á bá gbàgbára lọ́wọ́ wọn. Lágbára Ọlọ́run, Oyèfúsì Abíọ́dún òun ló máa wọlé.
Bẹ́ẹ̀ ṣe wí ló máa rí, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí, èyí ẹ wí yẹn, àárọ̀ àárọ̀ mọ́, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí. Bàbá ara wa ti ẹnikẹ́ni lọ́nà bàbá yẹn. Ara wa ni, ara wa ni bàbá yẹn, ara wa ni. Ẹnikẹ́ni lọ́nà bàbá yẹn. Ara wa ni, ara wa ni bàbá yẹn. Àwa ló ní PDP, kò lè bàjẹ́ o. Ó bàjẹ́ àtọ̀dá, ó sọ̀fẹ́ làwa wá, àmọ́ra wa. Àwa ló ní PDP, kò lè bàjẹ́ o. Ó bàjẹ́ àtọ̀dá, ó sọ̀fẹ́ làwa wá, àmọ́ra wa.
I need a party that will make Nigeria well because we are hungry. Yes, Nigeria is hungry. We need somebody that will make us well. Peter Obi and Atiku. We need it to do it well so that we ourselves we will enjoy, our children will enjoy. We are suffering.
It's well. I just believe in Jimmy. I know that Jimmy will do something, and whoever are the followers, they will win. Our senators, all of them will win. He's blessed.
Kọlu ara wa ni, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, ká máa lọ. Ọ̀yà ló kọ́ wà kọ́ máa bọ̀, ọ̀yà wèrè ni àwọn òṣèlú wọn.
Ìyà ń jẹ wá báyìí, bá ṣe ń rí báyìí, ebi ń pa wá, ebi tiẹ̀ ló ń pa wá currently báyìí, ebi ló ń pa wá bọ̀. Tí wàá rí pé 16 years PDP tó sọ pé kò wá òkè yẹn, mo rí nǹkan tí mo lè go down sí pé they've done a lot, but kí wàá tẹ̀lé àwọn people yìí ní another 4 years, mo ò lè continue. PDP mo tàn láàyò, èmi, I'm still a youth, mo lè wọ́n máa tẹ̀lé bàbá 72 years, ó ju Nàìjíríà lọ, bàbá yẹn ju Nàìjíríà lọ.
Torí àwọn ọmọ wa tán lọ léèwé kán lè ríṣẹ́, àwọn ẹ̀gbọ́n kán lè ríṣẹ́, gbogbo àwọn àbúrò wa kán lè ríṣẹ́, àwa yìí náà káwa náà ríṣẹ́, kí àwọn jẹ nìkọ̀ọ̀kan wa.
Kí ayé dẹrùn, kí gbogbo ẹ lọ létòlétò, ká mọ̀ rí ìnira mọ́. Epo tí ń lòkè tí ń lọlẹ̀ ó wá sílẹ̀, kán jọ kán ṣàánú wa. Ìrẹsì náà, oúnjẹ, ká kúrò nínú poverty, ká bọ́ sínú ìdẹ̀ra.
Àwọn tèmi lélẹ̀, àwọn tèmi lélẹ̀, so gbogbo wa lájọ máa dìbò. Ṣáwọn èèyàn yìí ti gba PVC wọn? Everything is intact.
PDP power!
Power, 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 gbé sókè.
Gbé sókè. Oṣoògùn you don't let you ọ̀nà.
Ọlọ́run ní borí pa yín rẹ̀. Ẹ yẹ wa. Ọlọ́run ní jẹ́ kiri tìjú bẹ̀.
Àti wọlé.
Ẹ mú kí n bẹ́ẹ̀. Iná àti iná.
Àdúrà ti gbà. Ajé, àdúrà ti gbà.
Bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí ẹ̀ ti wà, ọba tí máa ń fini jọba. Ọlọ́run ló máa ń fèèyàn jọba. Òun ló máa ń fèèyàn sípò. Èèyàn á gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run ló máa yànyàn síbẹ̀. Mo gbàdúrà, mo dẹ̀ sọ̀rọ̀ bí àlùfáà Ọlọ́run. Gbogbo ìlàkàkà yín ò ní já sásán. Kò ní já sófo. Ipò náà tẹ́ ẹ fẹ́ dé yẹn, Ọlọ́run á mú yín débẹ̀. Ẹ̀mí mọ́ á mú yín débẹ̀. Gbogbo èèyàn lè dìtẹ̀, gbogbo ayé lè dìtẹ̀. Bíbélì sọ pé àwọn ọba ayé lè kẹ́sẹ̀ jọ, Kí àwọn ìjòyè gbìmọ̀ pọ̀ sí ẹni àmì òróró Ọlọ́run pé àwọn fẹ́ fà á já, ṣùgbọ́n tọ́lọ́run bá ti sọ pé òun lẹni náà, kò sẹ́ni tó lè fà á jáde. Gbogbo àwọn tí ẹ fẹ́ gbélẹ̀, torí àwa náà ní candidate ní Ogun State, Ládi Ajíṣebútú, àwa náà níbẹ̀ ní PDP. So mo mọ̀ pé Ọlọ́run á ṣe ti Jìmí náà nílùú Èkó yìí, á ṣe ti Jìmí. Àwa ò fẹ́ ẹni tó máa máa àwọn tó máa máa tàn wá. Àti ní federal level náà, Ọlọ́run á ṣe, àti ní gbogbo àwọn tó wà lábẹ́ ẹ̀ náà, Ọlọ́run á ṣe. Bẹ́ẹ̀ ló máa rí. Ètò ìdìbò náà máa lọ ní ìrọ̀wọ́-ìrọsẹ̀. Àwọn tó lè fẹ́ dàrú, wọ́n lè fẹ́ ṣàrúmọjẹ, Ọlọ́run á ká wọn léyìn. Rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Á dára fún yín.
You can see from looking at things, you can see that we are going forward. This is the moving train. We are moving. PDP 2019, we are there. We have taken over.
Ẹni tí ó dáa tí ó tù wá lára ni kọ́lọ́run yàn. A sọ pé nìkan, ṣùgbọ́n ẹni tí ó tù wá lára ni kọ́lọ́run yàn. Kán bá wa ṣe kódà iná ẹ̀wò kò sí iná nísìn, afẹ́tajà àríná tajà.
School lẹ́lẹ̀ lọ́n jókòó sí, no chair, no bench, no good building. So kàn ṣe the right person should enter and change it and let there be change, let there be better things in the community. We need real thing, we need positive change, not just change, because the schools, even schools are not, they have no place to, children are not, they don't have good chairs, they don't have good building, they don't have good facilities. So we need better governance this time around.
Orúkọ mi ni Alade Mayowa, zonal chairman market zone ní Mile 12. Ẹ rí i pé gbogbo wa ti fi ojú rí ìgbà tí ìjọba tí a máa gba àkóso lọ́wọ́ ìjọba ní PDP ní 2015, ó ti yé. Ṣùgbọ́n nígbà tí wọ́n wọlé náà, gbogbo ẹ ti farahàn. So poverty lọ ni, ebi nílùú, kò ṣiṣẹ́, àwọn òṣìṣẹ́ wọn jẹ wọ́n lówó, àwọn aráàlú gan ò gbádùn ìlú. Ó jẹ́ síbẹ̀ iná gan, iná yẹn ò lọ déédé. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fi iná ṣiṣẹ́, gbogbo wọn ti di iṣẹ́ mi. Àwọn ọ̀kadà ní ọ̀pọ̀lọpọ̀ wọn gùn káàkiri bó torí gbogbo àwọn ọlọ́kadà tá à ń wò yẹn, kò sí èyí tí ò ní iṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n tó àǹfààní tó wà fún wa ní 2019 ni pé ká yí ká dẹ̀ ká change ìjọba tí ń bẹ lóde yìí. Ó di nísìnyí báyìí kí ìjọba bọ́ sí ọwọ́ PDP. Ètò nísìnyí ìjọba tí ó ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ tí APC ń darí báyìí, wọ́n bọ́dà wọn tì. So àwọn màálù ni wọ́n kó, ni wọ́n sí ọ̀nà fún láti máa fún lóúnjẹ. Ṣé èèyàn ni wọ́n ń darí ni àbí màálù? Ẹ wo pípa pípa lọ́tún lọ́sì yóò ti yẹn ṣe báyìí. So ẹjọ́ tó tọ́lọ́run, àǹfààní fún wa fún ìgbélégbádùn gbogbo wa, ẹ jẹ́ ká change ìjọba sí PDP, kọ́lọ́run dẹ̀ fún wa ṣe. Tí a bá ti débẹ̀ ń sìn pẹ̀lú gọ́lọ́run, ìyàtọ̀ máa dé bá orílẹ̀-èdè lápapọ̀.